Yẹn. Ó ní mú yìí mámú ọ̀fà yìí ó wá sí Ìlọrin, ó wá ṣe program kan lọrin. Mo ti gbọ́, wàá gbọ́ kiri ara rẹ̀, mo sọ fún ẹ yẹn. Kò dárúkọ mi ná, àmọ́ ẹni ọ̀rọ̀ tó sọ yẹn èmi náà máa ń ṣe. Nígbà tó dárúkọ mi ẹ tó di ẹ̀ ń sìn, àmọ́ ọ̀rọ̀ yẹn èmi náà mo kó síbẹ̀. Ìbá wa ń sọ̀rọ̀ sí ẹni tí bá ń sọ̀rọ̀ nípa rẹ̀, ń sọ̀rọ̀ nípa pé ọ̀rọ̀ tó sọ yẹn òun ni mo kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ àti ẹni tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ tó ṣe ní màjúhùl. Òye tó kò dárúkọ mi ná, àmì mi ló jọ. Ó ní ńlọrin náà ló ti wá ṣe prógráàmù yẹn, ló bá ní a kéèyàn wá ní bàbá Kamali yóò wọná, kéèyàn ní bàbá Kamali a gbogbo iṣẹ́ rẹ̀ ó ti dànù, kéèyàn ní bàbá Ádámà a yóò wọná, bàbá Ádámà gbogbo iṣẹ́ rẹ̀ ti dànù, kéèyàn ní bàbá ní àgbàjì yóò wọná, a ọ̀rọ̀ tó lágbára ní o jẹ́jẹ́ ìsìn. Tí ẹni tó sọ̀rọ̀ yìí bá wà lọ́fà, bó ṣe sọ náà o, òun ó gbóná máa ní ọ̀fà, òun ó sì ṣe bí wọ́n ṣe lè lọ́fà tó tún jẹ́ ọmọ ọ̀fà ní o. Ètò náà ní sọ̀rọ̀ yẹn o pé a irú àwọn bàbá yìí bó ṣe lè sọ báwọn a ìjọ jẹ́ ìgbà tó wá sọ bẹ́ẹ̀ tán, ó wá ní ẹ̀yin tẹ́ jókòó, ìmáàmù náà wà bẹ́ẹ̀, ìmáàmù ọ̀dọ́ wa ó wà ń bí ìjókòó yẹn, ìmáàmù Fúlàní àtàwọn kan wọ́n sì kó mọ̀ sí náà nípa wọ́n sì kó wọn bíjà náà ní. Yé ìmáàmù yẹn fámìlì tèmi lòun, fámìlì tòun lòun, èmi ti lálàsí ẹ̀ lọ nípa àbọ̀ ọmọ kankan. Èyí tó wá ń sọ fún ẹ pé ẹni tí ń sọ̀rọ̀ yìí, ó yá ẹgbẹ́ pèsè lérí kẹ dá dúró kó mọ́ sọ̀rọ̀ lọ ni mọ́. Kò wọ́n sọ̀rọ̀ lọ ni mọ́, ń gbàgbé ẹ̀ kẹ sáyẹ̀nsì ẹgbọ́filé wa lérí. Ẹ̀rí kàtẹ́ ẹ̀ pa mí bí i àbọ̀ ọtí mú nǹkan ni. Yóò yìí náà. Ó dà sọ rédèrèdèrè pé kán sáyẹ́nsì bẹ́ẹ̀ kankan báyẹn wípé bó ló ti lé rí bẹ́ẹ̀. Ok, kò dárúkọ mi ná, kò dárúkọ mi lóòótọ́. Bẹ́ẹ̀ káípé èèyàn míì níbi tèmi, káípé èèyàn mi ní tí ì mọ̀ bí wọn náà sọ pé ọmọ yẹn kò tọ́ sí ẹ lẹ́nu kó sọ ọ̀rọ̀ báyẹn, kò tọ́ sí ẹ lẹ́nu. Súnà ní kí yóò pẹ́ tó bá jẹ́ lẹ́bọ lẹ́lẹ́bọ, súnà ní kí yóò pẹ́ gèbìrí gèbìrí. Yìí tí wọ́n ń pèpè sí súnà tó wá di ogun fún ẹ, tó wá di ogun fún ẹ. Nǹkan tó yẹ kó o ṣe ń bẹ lọ́fà tó o ṣe lọ́fà bíbà yìí gẹ. Ìgbà tí mo fi ń ṣe prógámù ní ọ̀kín, màá tí mo wá ń lọ ilé ńjọ́ náà, wọ́n ń lọ sí Ìlọrin padà. Àwọn rósèsì yẹn wá dá mi dúró, wọ́n máa ń gbọ́ prógámù yẹn. Tí bá ti ń kọjá wọn á kí mi, tí máa ń bọ̀ wọn á kí mi. So ó wá dá mi dúró wá ní àwùjọ àgbàṣẹ gbọ́ prógámù tá ni pé ẹnìkan ń bẹ lọ́fà àbùkàfáàrù náà ń pè é ń pè rẹ̀ ní Allah kẹ́yìn prógámù tí máa ń bọ̀ ẹ̀ bá a sọ̀rọ̀ ń fa rẹ̀. Ìwọ sì wà lọ́fà ń sìn, ẹ̀ka ń jẹ́ kó máa ti àtòkú àti gbogbo ẹ̀. Wọ́n ọ̀tọ̀ ọ̀ mẹ́líyùn ni ọ̀ mẹ́líyùn ọ̀fà ló ti wà pẹ̀lú rẹ̀. Ẹ̀ ń ṣàbòsí, ọ̀fà ló wà pẹ̀lú rẹ̀. Àwọn kan ń bẹ ẹ̀mí náà bí sẹ̀sì lọ́fà tí wọ́n máa ń wọ white white. Onídẹ́ ni wọ́n wọ white white ni. Gbogbo ẹ̀ náà ṣe, gbogbo ẹ̀sìn náà ṣe, wọ́n ṣe kírísítẹ́nì, wọ́n ṣe onídẹ́ ni wọ́n. Ọ̀dọ̀ rẹ̀ lẹ́wọ̀n nígbà yìí kí ló ṣe? Tọ́wọ́ gbégbé tẹ̀lé wọn lérí kí ló ṣe? Ẹ sì máa tara yín. Ẹ tí máa wá ń pèpè sí súnà náà làgbákò ẹ̀. Tọ̀fà tọ̀ wá ń bì ní mo sọ̀kà fún ẹ. Èyí tí kan yà ń dẹnu pé bá pè mí lọ ń bá wí sọrí, àwọn tó ń bá wí lọ nìyẹn, wọ́n ti mọ̀ mí dáadáa. Wọ́n kàn máa fi ọ̀rẹ́ rẹ̀ ni. Kò sẹ́yìn tó ti dá mi dúró lọ ni mo sọ fún ẹ. Èmi yóò dá yẹn dúró ni. Ọ̀rọ̀ lọ béèrè mi dáadáa. Èyí dá yẹn dúró ni, èyí máa jẹ́ dúró. Èyí kan wá wò báyìí, kọ́yà chífù ìmáàmù tó wà ń bẹ̀ yóò máa fi ọ̀rẹ́ rẹ̀ ni pé ọ̀ tẹ́ ọ̀mẹ́ni tó ń bá wọ́pọ̀ lọ ń bá wí o. Àwa ó ti kọjá. Ẹlẹ́kùn ẹ wò problem àwọn tó pọ̀ ńgbà.
Ọ̀kan ló wà ní ilé ọba mi báyìí òun, igi kan ló wà ń bẹ̀ tán da sọ fún àìtìbò tán tu ètùtù ẹbọ tán gbé sí díẹ̀ níwájú ọba ní ọ̀fà mi báyìí. Kí lọ́ọ́ ṣe sí? Ṣẹ́bọ̀ kọ́ lè yìí o? Ṣẹ́bọ̀ kọ́ lè léyìn náà ni? Àwọn nǹkan tó pọ̀ ń bẹ lọ́ba tó yẹ kó gbógun tì tó gbógun tì. Wọ́n ti kó mo sì ọ wá ní ẹni tó sọ̀rọ̀ tó jẹ́ òdodo. Ọlágbọ́ ọ̀dà sọ mí ni o. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ni ìyẹn sọ òdodo ni. Bàbá Adáwọ̀ sọ wí ìsúfì ni, oníjàlàbí ni. Àyílápẹ̀ wò kẹwàá wọn, oníjàlàbí ni. Àṣà ìrọ̀ ni àwọn tó ń gbà pé Allah wà ní gbogbo ààyè. Tá gbà pé Allah wà lókè àlàáràṣì, subhanallah. Ìjọ ti ẹ́rìsì ní bàbá yìí, alábòsí ni ọ. Ọ dáadáa, ìgbà tí bàbá Ádámà sọ mi tíra rẹ̀ yìí pé ànábì kan ń bẹ tó di ẹlẹ́bọ kí lọ sí sí. Alábòsí ni ọ. Ń bẹ mi tíra rẹ̀ mi fasọ́tún nù bọ́ wà lábíyà. Ó ní ànábì ń bẹ tó kó dẹ́lẹ́bọ tó di kèfèrí. Kò tá ànábì kan tó yẹ kèfèrí. Àbẹ́tì ẹ̀ ó di ọ̀gbọ́. Ìgbà tó yẹ sọ báyìí kí ni ìdájọ́ ẹ̀? Kí ni ìdájọ́ rẹ̀? Ó ní hijabu tá ń lò, ó ní kìí ṣe haram. Ó mọ̀ kìí ṣe haram, kìí ṣe haram gẹ́gẹ́, haram kọ́. Àìmọye kan bẹ́ẹ̀ bí tẹ́lẹ̀ tí mo ṣàlàyé náà, àbí kí náà ń wí tán kan ṣe ẹnu lédè ní káàkiri. Yóò ṣe é sè. Ẹ̀ ń tara yín ni. Ọwá ń tẹnu. Oníjàbù ẹsẹ̀sìn bẹ́ẹ̀ ni. Oníjàbù ẹsẹ̀sìn, ẹ dákun. Máa dájọ́ lórí nǹkan tí mo wí yẹn. Ìyẹ́. Bàbá Kàmáàlì náà ṣe kí n sọ tiẹ̀ náà ni. Àbí kí ni pọ́blẹ́mù yín? Súfì ni bàbá yìí, ó ń jálàbí ni, àbí òye ń sìn, ó ń jálàbí ni bàbá wa. Yìí máa ń pò ní sàárè káàkiri, yìí máa ń lọ bí sàárè tájù ládàbí yìí. Kí ó kọ́ àwọn ọmọ lọ, ọmọ kéwù lọ sọ́lọ tọrọ nǹkan bẹ́ẹ̀. Kí ọmọ tọrọ nǹkan bí sàárè, kí ni ìdájọ́ ẹ̀? Tẹ̀bí gbà tó lájẹ́sì ní olọ́mọ́, ọ̀fẹ́ gbọ́rọ̀. Ebi ọ̀dọ́ àjọ wà ń lé ni, àjọ wà ń lọrin ni, ìwọ́kàn wà látọ̀fà ni náà. Ṣé kí òkèlè rẹ̀ ó bá dùn náà lọ fi sẹnu bẹ̀yìn àyùbá òun kò tẹ̀ yé mi. Ebi ògùn náà lọ máa ń ṣe kí sọ́tòkù sí mi ni, àmọ́rẹ́dì. Olóògùn ni ọ, ògùn gẹ́gẹ́ ni mo fẹ́. Ọgbọ́n bàgbé mi ò ká ẹ lóògùn sí bí ìbùlísù ni mo máa ń kà sí ìfìrẹ́wò náà, ẹ̀yin ológun. Kí wá ní pọ́blẹ́mù ẹ tó fi ní kọ́ńtà láti pé wọ́n á sọ fún pé ẹni tí ń bá ń sọ báyẹn ní ibo. Ẹlẹ́ẹ̀kejì, ṣé nínú òfin ìlú tẹ́ ń lò gan lófin kúfùrù tẹ́ ń lò sọ lágbára ń gbàgbà láti lé yẹn lù? Ṣé wọ́n fẹ́ lágbára? Ṣebí kí wọ́n kẹsì máa mú ní kọ́ kí jímọ̀ fún ọkọ ọmọ lójú òkú, àtòdé ìyàwó, àtòdé ọmọ, àtòdé pé wọ́n òde bídíà náà ń jẹ máa mú sí lòsì kankan bẹ́ẹ̀. Àtìlé yóò ṣe ọmọ kíkó ìyàwó, yóò ṣe òkúkú, yóò ṣe àwọn àkàtẹ́ gbà kọ́ kírun jímọ̀, kọ́ kírun ọ̀ràn yẹn. Àwọn àkàtẹ́ ń jẹ máàmù lélẹ́nu kẹsìmọ́ sí jálàbí lọ lọ́rùn tán ó tán. Kí á ní pírọ́lẹ́mù lẹ́bẹ̀ẹ́? Ebi nǹkan tẹ́ ń ṣe náà nù tẹ́ jẹ máàmù lélẹ́ náà nìyẹn, kò sí nǹkan kan tẹ́ ń ṣe. Àwọn sọ̀rọ̀ dáwà, ẹni yẹn sọ̀rọ̀ dáwà, káṣe má ti sọ pé mi ni. Òun wá ń sọ tó jẹ́ súnà, ọ̀sìn wá lérí fún tó bá wọn. Kí ló wá fẹ́ ṣe fún? Ọ lágbára rẹ̀, ìjọba òfin yín lágbára tó bẹ́ẹ̀. Èmi ń tòótọ́ fún yín fa. Kódà ọba ìlú gan, ìjọba òfin lágbára tó bẹ́ẹ̀. Gómìnà lè yọ, ó lè yọba. Local government lè yọba. Kí ni kátólì wọ́n tó ń ṣe ìmámù? Kí á ní pọ́blẹ́mù rẹ tó wá kàn ní pọ́blẹ́mù tó wá fún ẹ pọ́blẹ́mù tó wá tún wọ́n sọ pé ẹ̀yin ọ̀gá tẹ wà ń bẹ̀, ẹ̀yà ẹ máa sáyẹ̀nsì, ọ̀gá ọlọ́pàá kan náà bẹ̀, ẹ bá sáyẹ̀nsì, ẹ bá tòfin, òfin owó. Èyí tó ń ṣe wọ́n lójú tiẹ̀ náà. Òfin tó ṣe tọ̀wọ́ alhamdulillah, àwọn ọlọ́pàá gan tó ń bá wí gan ti màmí. Wàláì, àwọn ọlọ́pàá, àwọn DPO àìmọ́ ẹni máa ń pè mí béèrè béèrè. Ọ̀nà rẹ̀ ti jìnbá. Ọgọ́ ọlọ́pàá kan ń bẹ tí oní lọrin ni ọmọ ọ̀fà ní ìbáyé ni, ní máa ń ṣe mọ̀lúdì, ó kí ìgbà ní máa ń pè tẹ́lẹ̀. Ọ̀rọ̀ mi ló gbọ́ ní òṣè mọ̀lúdì mọ́. Àbí kí ni èdè tó ọba kì í wọ́n ti máa ti ń ṣe náà kan sáyẹ̀nsì. Mo wá wò pé àkínlọ́kọ́ lọkùnrin yìí náà.
Kí lọ́kọ̀ lọ́tọ̀ mi sì báyìí náà? Ọ̀dà o, àyìnbó dárúkọ mi ní jẹ́ kí n kẹ́nu dúró fọ wa. Wàláì, kí n máa wàá rò pé kí n máa sọ̀rọ̀ kọjá góòtọ́ máa gbé ẹ̀sìn máa wó yìí bá wí o. Èyí tó bá ní o tèmi kẹnu tèmi sọ́ra mi tèmi sọ́ra mi kẹnu o. Àmọ́ tó wá pè mí kọ́ ẹni tó sọ sínú àwọn lẹ́tà sọ báyẹn ń pèpè sẹ́sìn ni. Kí ni ká ti ń ka yín la níbi kan yẹn? Kí ni nǹkan tí máa ń ka yín la tẹ́ ẹ̀ka fúnra yín ní problem yé sọ ń jẹ́ léyìí kọ́ kátà máa lọ. Ṣé ẹ ti rí wu bídíà tí àfa yín náà sọ báyìí nísìn? Ẹ̀yin náà ẹ wò nǹkan báwọn, ẹ wo ewu bídíà náà là ń tẹ wá wí nísìn kí wọ́n á ní problem.